Jẹ́nẹ́sísì orí 40. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí lé a gbọ́ tí ọba Íjíbítì àti aláṣẹ rẹ̀ ṣẹ ọba Íjíbítì olúwa wọn. Fáráò sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti sí olórí aláṣẹ. Ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ olórí wọn, ó sì ń ṣe ìtọ́jú wọn. Wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ ní òru kan náà. Olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Agbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Jósẹ́fù sì wọlé tọ̀ wọ́n lọ lé òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsí, wọ́n fajúro. Ó sì bi àwọn ìjòyè Fáráò tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ilé túbú olúwa rẹ̀ pé, èéṣe tí ojú yín fi burú bẹ́ẹ̀ lónìí? Wọ́n sì wí fún un pé, àwa lá àlá, kò sì sí olùtúmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé, tí Ọlọ́run kí ìtumọ̀ yìí ṣe dán, èmi bẹ̀ yín, ẹ rọ́ wọn fún mi. Olórí agbọ́tí sì rọ́ àlá tirẹ̀ fún Jósẹ́fù, ó sì wí fún un pé, lé ojú àlá mi, kíyèsí, àjàrà kan wà níwájú mi, àti lára àjàrà náà lé ẹ̀ka mẹ́ta wà, ó sì rudi, ìtànná rẹ̀ sì tú jáde, àti ṣírí rẹ̀ sì so èso àjàrà tí ó pọ́n. Ago Fáráò sì wà lé ọwọ́ mi, èmi sì mú èso àjàrà náà, mo sì fún wọn sínú ago Fáráò, mo sì fi ago náà lé Fáráò lọ́wọ́. Jósẹ́fù sì wí fún un pé, ìtumọ̀ rẹ̀ lé èyí, ẹ̀ka mẹ́ta ni, ìjọ mẹ́ta ni. Ní ìjọ mẹ́ta òní ni Fáráò yóò gbé orí rẹ̀ sókè, yóò sì mú ọ padà sí ipò rẹ̀. Ìwọ sì fi ago lé Fáráò lé ọwọ́ gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú nígbà tí ìwọ ti ṣe agbọ́tí rẹ̀. Ṣùgbọ́n kí o rántí mi nígbà tí ó bá dára fún ọ, kí o sì fi ìṣeun rẹ hàn fún mi. Èmi bẹ̀ ọ́, kí o sì dá orúkọ mi fún Fáráò, kí o sì mú mi jáde nínú ilé yìí. Nítòótọ́ jíjí ilẹ̀ ajímìtà láti ilẹ̀ àwọn Hébérù wá, àti níhìn-ín yìí pẹ̀lú, èmi kò ṣe nǹkan tí wọ́n fi fi mí sínú ihò túbú yìí. Nígbà tí olórí aláṣẹ rí i pé ìtumọ̀ àlá náà dára, ó sì wí fún Jósẹ́fù pé, èmi wà lé ojú àlá mi pẹ̀lú. Sì kíyèsí, èmi ru agbọ̀n àkàrà funfun mẹ́ta lé orí mi, àti nínú agbọ̀n tí ó wà lókè ní onírúurú oúnjẹ sísè wà fún Fáráò. Àwọn ẹyẹ sì ń jẹ nínú agbọ̀n náà tí ó wà lé orí mi. Jósẹ́fù sì dáhùn, ó sì wí pé, ìtumọ̀ rẹ̀ lé èyí, agbọ̀n mẹ́ta ni, ìjọ mẹ́ta ni. Ní ìjọ mẹ́ta òní ni Fáráò yóò gbé orí rẹ kúrò lára rẹ, yóò sì so ó rọ̀ lórí igi kan. Àwọn ẹyẹ yóò sì máa jẹ ẹran ara rẹ kúrò lára rẹ. Ó sì ṣe ní ìjọ kẹta tí í ṣe ìjọ ìbí Fáráò, tí ó ṣe àsè fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ gbogbo. Ó sì gbé orí olórí agbọ́tí sókè àti ti olórí àwọn aláṣẹ láàárín àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó sì tún mú olórí agbọ́tí padà sí ipò rẹ̀. Òun sì fi ago lé Fáráò lé ọwọ́. Ṣùgbọ́n olórí aláṣẹ ni ó sọ̀rọ̀ bí Jósẹ́fù túmọ̀ àlá náà fún un. Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Jósẹ́fù, ó gbàgbé rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí yìí, ẹ gbà yín wa. Ọlọ́run, a gbàdúrà ní wákàtí yìí wípé bí ènìyàn tilẹ̀ gbàgbé wa, bí àwọn tá a ṣe lóore tilẹ̀ gbàgbé wa, Ọlọ́run, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa, ẹ má sì ṣe gbàgbé wa. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.